Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
About justice for Iya Ibeji that people are not talking about it. Èmi ò bẹ́ẹ̀ mi lórí fast o. I don't know, maybe you are referring to some other speakers. And I want you to take this as a lesson. Maybe you can learn from me as well. I believe you are a very smart and intelligent. Kò ń ṣe gbogbo ọ̀rọ̀ lèèyàn máa ń sọ. Kò ń ṣe gbogbo ọ̀rọ̀ lèèyàn máa fẹnu sí. Kò lè ṣe gbogbo ọ̀rọ̀ lèèyàn máa ń prolong. Once you saw this situation, address it and you just leave it. Àwọn tó bá gbọ́ ńgbà tó bá address it, it will suck with them. Wọ́n máa jókòó sórí wọn. It will stick in their brain. If you watch lórí ọ̀rọ̀ Ìyá Ìbejì, justice for Ìyá Ìbejì tí wọ́n sọ, maybe two or three times tí mo ti sọ̀rọ̀ lórí ẹ̀, I've said the truth behind it. Justice for Ìyá Ìbejì is a scam. People on our platform will tell you that justice for Ìyá Ìbejì is nothing but scam. And I found it so difficult to be engaging myself. Kí n máa engage ara mi pẹ̀lú àwọn tí mo really believe pé IQ wọn kéré gan, ó low gan. And that's what I want you to learn from me. Tó bá ti sọ́ díyàn torí pé IQ wọn kéré, ó low gan, ó fẹ́ máa dá wọn nífẹ̀ẹ́, ó fẹ́ máa dá wọn lóhùn. Just leave them alone. Let them believe whatever they want to believe. You get it? It's not everybody that call themselves speaker or blogger. You have to either watch or respond to. When you do that, undergrade that when you want to reply every Dick and Harry and everybody that challenge your boss lady, then you become useless as well. And responding to everybody or doing show all the time, wọ́n náà mọ ibi tó máa kù, tó mọ ibi tó máa kù sí lára ẹ̀ náà. Kò make sense. Somebody tó bá wà responsible will not be answer everybody. Show tó ṣe ń jẹta yẹn, mo rí pé òun play show yẹn kan bẹ́ẹ̀, kò ṣó fìpò ní ìdẹ̀ṣà, ó ní o fẹ́ fi rẹ́rìn, ó ní ìdẹ̀. Gbà tí mò ń wo show yẹn tí mo máa ń gbọ́ tó ń play show yẹn, mo kọ pé what the fuck, kí lélẹ̀? Òun náà mọ̀ pé kò tó ń sọ kò make sense. Bó ṣe ń sọ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan àti pé òun kan kọ̀ọ̀rọ̀ yẹn kò rí tán. So why wasting your time? Ọmọ ó dà kí èèyàn máa mọ level ara ẹ̀, ó mọ level ara ẹ̀. Adéadé wọ́n mọ̀ bá wí, ó mọ level ara ẹ̀. Gbogbo èèyàn lè máa ń dá lóhùn náà, gbogbo èèyàn lè máa ń, everybody kọ́ ló máa dá lóhùn. Ó make sense now. Ó mọ iye ara ẹ̀. Look, professionally you are journalism. Ìbùkún, báwo ni Mariam àbí Mary ṣe wà? Ó dàbí mo ní message ọdún pé kí n pè é ọ̀ kí n jẹ́ kí o mọ̀. Ó ní kí n jẹ́ kí n mọ̀ bóyá tí n bá free, má bínú àbúrò. Ó lè pè mí bá ti ṣiṣẹ́ tán kí n tó lọ sùn. By professional journalism ní kò tó lọ read in school ní tó gba degree rẹ̀ lórí. Gbà tí mo létí sí ẹ̀ tí mo gbọ́ tó ń play ṣe ń kọ pé ah, ọmọ gẹ́ yìí, mo rò pé lady sharp ní sáwọ̀ sharp o. Ó ní masters lọ́wọ́ in journalism.
Ó wá ń respond, òun reply ẹni tó ní certificate. Ọmọ lágbára, èmi ò bẹ́ ṣe máa ń ronú o. Amẹ́ríkà ó yàtọ̀ lamẹ́ríkà o, àwọn yàtọ̀ lamẹ́ríkà o. Bàbẹ́, we are different in America. We are different. We are different kan lamẹ́ríkà. Wọ́n á pa posh, àwọn posh lamẹ́ríkà. We don't. You wanna waste my time? Orí time mi rà nítorí mo ń bá yín sọ̀rọ̀, mo ń ṣiṣẹ́ mi báyìí, mo ń ṣiṣẹ́ owó ni. I use my time to make money. I use my time to do something positive. Mo ló gbogbo ètò ká wá lọ́n fi time tẹ̀ wọ́n lọ́n fi ń dẹ́ nìkan tí ó tó sì ń level ẹ̀ wá lọ́n dá lóhùn kó dá o, wọ́n embarrass ara ẹni o. Mo kọ̀ wẹ́ pé bẹ́ẹ̀ ṣé jẹ́ ìwà, mo kọ̀ wẹ́ bẹ́ẹ̀ ṣó wà ókè ni. Mo kọ̀ wẹ́ pé ṣó wà ókè. Ah, this is no, don't do that. Mi mẹ́ tó ń bẹ̀ sọ mi mọ àwọn tó close mọ́ nínú team yẹn. Ó yẹ kó advice ẹ̀ náà. Tí bá náà tó smart, ó yẹ kó advice ẹ̀. Not everybody you want to spend your time to respond on. Wọ́n bá ní pé wọ́n ti time, don't do it. Now, mo dẹ̀ rí show tó play nípa Madam Ọbanla, show tó ṣe fọlọ́wọ́ ṣe bí. Mo gbọ́ kan tó mo rí breakdown yẹn. That was a fantastic one. Now, to you keeping it honest fans, mo ṣe show kan jẹta and it was to address Dorcas pẹ̀lú show tí Dorcas ṣe ń jẹta. But later on, mo find out some other things from àwọn nǹkan tí mo ti mọ̀ tẹ́lẹ̀, mo tún find out more information. Dorcas bí a bó ṣe approach ọ̀rọ̀ nísìnyí kò yé mi, because sometimes tó bá sọ̀rọ̀ ó lè má yé yàn. Ẹ̀ mo dẹ̀ fi gbogbo ọ̀nà ọmọọṣẹ́ ìfẹ́ máa ṣe nísìnyí. Tó ń bá sọ̀rọ̀, ọmọọṣẹ́ ìfẹ́ máa help ẹ̀ láti máa break it down kó tó mean or kó tó ń sọ directly or indirectly. Let us ṣe rí what happened in Nigeria. Ẹ gbàgbọ́ yín ká ṣe show lẹ́yìn àná àbínidẹ́ni tó ní mo gbọ́ lórí show Adéadé mi tí mo ṣe. Ẹ gbàgbọ́ yín ká, ẹ gbàgbọ́ yín ká wọ́n sọ pé òun wà surprise. Ó ní kò àmì, ó ní ọ̀rọ̀ yẹn, ó ní kò yé òun. Dorcas tó ń gbé wanted fún ẹ̀ náà, ó ti ń jẹ̀bà ní London, kò yé, but ó tún yé pé Nigeria is more of a lawless country. Màá dá ipa Gbóyínká náà, màá yẹ kó ipa Gbóyínká mọ àwọn nǹkan díẹ̀díẹ̀ tí mo gbọ́. Ó lè jẹ́ lóòótọ́ ni, ó lè má jẹ́ lóòótọ́, màá jẹ́ kó gbọ́ díẹ̀ ńbẹ̀. Mo jẹ́ pé njọ́ yẹn tí Dorcas ń sọ̀rọ̀, ó ń try láti address Nigerian system tó corrupt. A ní problem ní Nàìjíríà. Problem láti ní Nàìjíríà kò ṣe látọwọ́ wa, ó bẹ̀rẹ̀ láti top. Ó bẹ̀rẹ̀ láti top torí mi mọ̀ bí inspection IP lẹ́ ń pè àbí IG lẹ́ ń pè kíní kan mú yìí wá, ọ̀gá àwọn ọlọ́pàá. Mo máa address òun náà. Nǹkan tó wọ́n ń ṣe tó fi ń bàlú jẹ́ àbí tó wọ́n ń lu ọ́fíìsì wọn tó fi ń ba Nàìjíríà jẹ́, ẹ mú máa address òun náà, torí mo gbọ́ àwọn ọ̀rọ̀ kan nípa ọlọ́pàá yẹn, ọ̀gá ọlọ́pàá dẹ̀ ni bọ́n ṣe ń lo power of the office, bọ́n ṣe ń abuse ẹ̀. Mo máa sọ̀rọ̀ lórí ẹ̀. Ìyẹn kíní kan mú yìí wá, èmi ò bí IG ni, bí DPO ni, bí IP dẹ̀ ni.
Ẹ̀yin lẹ mọ iye tó ń jẹ́ Nàìjíríà. DKY bó la gbé bẹ̀rẹ̀ nù on the third, mo máa ti gbé bẹ̀rẹ̀ DKY mo fẹ́ bẹ̀rẹ̀. Keeping it honest, we need to start asking ourselves some questions regarding to Dorcas and what happened in Nigeria. Let's keep it honest now. We need to start asking ourselves some questions tí yóò clear sí wa. Ọ̀tá àmọ̀. According to Dorcas, she went to Nigeria nítorí pé ó ní hearing tó lọ fún ní March last year or April last year, and that was regarding to what happened ní Agége ní Agbọ́tikúyọ̀. Dorcas jẹ́ máa ń claim, máa ń ní pé òun ní court, á ní òun ní case. Ó explain fún wa jọ yẹn, ó ní wọ́n throw case yẹn off, wọ́n da case yẹn nù, even though àwọ̀ àlọ́ wá evidence, àlọ́ sí police station ká lọ wá evidence àbí court, but ó claim pé wọ́n dànù. Àwọn tó gbé lọ sílé ẹjọ́, mi rò pé wọ́n bọ́ síta, wọ́n wá sọ pé ẹjọ́ ṣì wà ní kóòtù, wọn ò sọ bẹ́ẹ̀. So ayé pé Dorcas was right tó bá ní wọ́n dẹjọ́ yẹn nù, then she's right. Mo fẹ́ ká dìyẹn mú. Èèyàn máa yé àti Àbíkẹ́, ìwọ náà bọ́ síbí báyìí o. Ìwọ ló torí orí ẹ̀ lọ̀rọ̀ yìí máa dálé lórí, orí ẹ̀ ló máa dálé lórí. And people will understand pé tí ẹ bá ń pe Dorcas pé èṣù ní Dorcas, Àbíkẹ́ náà kò yàtọ̀ sí Dorcas, èṣù lòun náà. Èṣù tó ń gan nínú àti Dorcas gan mímí tó ní first class àbí tó ní first grade nínú ká máa hùwà èṣù. And I'm talking about Abike and Dorcas. Mi mẹ́ tó ní èṣù nínú náà méjèèjì, tó ní èṣù nínú jù náà méjèèjì. We learn from Dorcas. Wọ́n ní ẹ̀kọ́ ló ń competition oríṣiríṣi wọ́n àti ọlọ́wọ́ mọ̀dàfọ́kà. Ẹ̀ ń competition torí pé wọ́n bu yín ẹ̀yìn náà. Àwọn tí wọ́n bú ẹ tó lọ competition lé wọn lórí, sẹ́yìn ò bú wọn rí àbí? Ìyẹn bẹ́ẹ̀. Wọ́n ní ẹgbẹ́jọ́ lọ sí Alágbọ̀n, ẹgbẹ́ lọ sí Agbọ́tikúyọ̀ àbí ẹlẹ́gbẹ́dẹ̀lẹ̀ eléré. Wọ́n ní wọ́n dẹjọ́ nù kúrò ní pé ẹgbẹ́ lọ sí Àbújá.
And this team that he has, their development.
I just don't get what you are trying to get from all of this.
25 team that's coming in.
Now, I'm not going to be biased because tábà gbàtí mo rò ọ̀rọ̀ yẹn láàárọ̀ yìí.
And our Hy-Vee game of the week, Park Hill visiting North Kansas City.
Ṣé Dorcas náà ti report fún police station rí? Àbí Dorcas ò report sí police station? Yes, she did. As to Dorcas reported somebody to police or to law enforcement or not, she did several times. Ẹni tó kọ petition àti ẹni tó lọ sí police station tó lọ report bí wọ́n arrest èèyàn àbọ̀ wọ́n lock èèyàn up, both of them are the same thing. There's no difference. You go to police station, you write a petition To invite someone or to prosecute somebody. Àti wọ́n tó lọ report fún ọlọ́pàá, either somebody was jailed or not, or somebody was given a warning. Kò sí yàtọ̀ lórí ẹ̀yin méjèèjì. Adéyàdé kan tó fẹ́ kó understand nìyẹn. I really want you to understand that. If you claim pé Dorcas ò competition, because nobody has the proof for competition. But has Dorcas ever reported somebody to police or law enforcement? People that they both wọ́n jọ ń búra wọn lórí Facebook or not? Ṣé Dorcas ti report fún ọlọ́pàá or not? Yes, she did. Ah, ọmọ orú ti wọlé. Yes, she did. As long as she did that, ó wà tẹ́ńtò competition, the same category lọ́jọ́ wa. Ó wá lè jura wọn lọ. Ó lè jura wọn lọ, but ọmọ ìyá ni wọ́n. I don't see myself drive, kí n lọ bọ́ sínú mọ́tò mi, kí n start mọ́tò mi, kí wọ́n gba police station lọ. Kí n lọ ní pé kí n fẹ́ lọ ṣe police station, mo fẹ́ lọ record Àbíkẹ́, mo fẹ́ lọ record Dorcas, àbí mo fẹ́ lọ record Tòkunbọ̀. Kò mí, orí mi ò pé nìyẹn. Tèmi Tòkunbọ̀ bú mi, mo dẹ̀ bú padà. Tèmi Àbíkẹ́ bú mi, èmi náà dẹ̀ bú tèmi padà. Màá wá ní mo fẹ́ waste time, mo fẹ́ lọ gba police station, mo fẹ́ lọ report, àbí mo gba police station, mo fẹ́ lọ file petition. Orí mi ò pé nìyẹn. Ìyẹn ni fún Dorcas pẹ̀lú Àbíkẹ́. Àwọn méjèèjì náà go no wrong. And in case you don't know, Adéyàdé, Ẹ̀pàgbóyìnká ti sọ̀rọ̀ nípa owó tí wọ́n dà fún nípa Ìyá Ìbejì. Owó sì wà lọ́wọ́ Ẹ̀pàgbóyìnká tí anybody ò gbà tó secure. Ẹ̀pàgbóyìnká ò jalè so far from what he has said, because every time tó bá sọ̀rọ̀ nípa owó yẹn, he always come out to come and explain and of course to defend himself, just to let everybody know pé òun wà ìṣàjò owó. So Ẹ̀pàgbóyìnká ò jòwó. Owó tí wọ́n dá fún justice for Ìyá Ìbejì lórí GoFundMe, Ẹ̀pàgbóyìnká ló handle ẹ̀. Ó dẹ̀ ó ti ṣàlàyé bó ṣe ná owó tó fi kù tó kù sí lọ́wọ́. Bòṣorí tó wọ àwọn account Àbíkẹ́, tó wọ ọ̀dà account ìyẹn ni kò wọ accountable, ìyẹn ló fi ń sanwó hotel, ló fi ń wọ plane lọ sí Àbújá. Ẹ̀yin keeping it honest, ẹ máa láti stay out of this wahala. Ẹ máa stay out of it. Kẹ́ gbọ́ wọn. You don't need you, you do not we do not need to choose a side. We don't have to support one another. Rather, whatever is true, let's just say it and leave it alone. And this is the thing I've always do. Whatever tá bá rí pé this is true, let's address it and leave it alone. I don't think we should be abusing or fighting anyone because of the other person. I don't think so. Whenever association come out, I come out, I give my own point, do my own analysis shortly, and then move on. I'm out of this bullshit. Unless there's any other evidence to come out, just like I'm doing right now. I really don't have to come out because Ade Ade, let me respond back to this lady. And there's other things to find out. Nígbà tó ṣẹlẹ̀ l'Ékòó. No. Ẹ kí báyìí mú lẹ́ẹ̀kọ̀kan. Mo ń bọ̀. January 3rd.
AC tí ń wọ̀ mí, ṣé wọ́n tan heater àbí wọ́n tan AC ní? Òtútù tí ń mú mi mẹ́. What the fuck? Máa lo fóònù. Dorcas lọ sí Nàìjíríà fẹ́ lọ clear her out. Ó lọ sí court, maybe one or two court. Ẹjọ́ tí wọ́n allege tí wọ́n gbé lọ, wọ́n ní wọ́n strike her out, wọ́n dẹjọ́ nù. Kí lẹjọ́ náà? Ẹjọ́ bully.
The future of cancer care has arrived at Kansas
Bí ó lọ sí ṣọ́ọ̀bù ẹ̀ bọ́lá, bí ó ti bọ́ bọ́lá rí, bí ó ti bọ́ other people rí.
It's innovative with KC's
Òun ló gbé lọ sí court, ó jẹ́ lọ jà. According to her, ó ní wọ́n dájọ́ yẹn nù.
Designed to give back to moments like
From what I grab from the show,
driven to cure.
gbà tí wọ́n rẹ́jọ́ ṣe lẹ́kọ̀ọ́, the next thing wọ́n náà gbé lọ sí Àbújá, ọlọ́wọ́ ṣíbí. With the order from Abike, ọlọ́wọ́ bí ṣíbí ṣe gbogbo wọn sí. Mo bẹ́ẹ̀ ń ṣe o, mi mọ energy tẹ́ni. Bí Àbíkẹ́ ń lògùn fọlọ́wọ́ ṣíbí ni, pé yóò ní some kind of authority lọ́wọ́ ọlọ́wọ́ ṣíbí. For that lady to be doing errand ọmọ ọ̀dọ̀ and to become a slave just because o fẹ́ please Àbíkẹ́, ọmọ, ọ̀rọ̀ ò yé mi, ọ̀rọ̀ ò yé mi.
With the 2024 Buick Envision. With advanced technology and breathtaking clarity.
Now briefly, ìkọ́ tí mo gbọ́ pé ó ṣẹlẹ̀ lélẹ̀.
Experience confident driving and all-wheel drive that takes you wherever you need
Wọ́n l'Àbíkẹ́ ń fẹ́
Buick.
alágbára kan ní Nàìjíríà.
Get 0.9% APR.
Alágbára, ọ̀gá ọlọ́pàá.
Payments for 9
Wọ́n ní ni o, mi confirm ẹ o, mi ní evidence o. Wọ́n l'Àbíkẹ́ ń gbóbò fún ọ̀gá ọlọ́pàá kan. So ọ̀gá ọlọ́pàá yẹn ló ń lo agbára. Ọ̀gá ọlọ́pàá yẹn, wọ́n lòun ló ń lo agbára. Òbó ti dùn mọ́. Bí ó bọ̀ Àbíkẹ́ dùn àbí kò dùn, mi ò débẹ̀ rí sí mi ò mi ì dẹ̀ fẹ́ mọ̀. Olóbò Àbíkẹ́ dùn mọ́ ló ṣe ń lo agbára, ló ṣe ń abuse office amadébẹ̀. Torí mo rí pé mo sóúnjẹ ta, mo ní wọ́n ti ṣòbò yẹ̀yẹ̀. Èmi tí mo sọ pé wọ́n ṣòbò yẹ̀yẹ̀, àṣẹ mo get mo wà right. Èmi tẹ̀kọ̀ fi ń ṣeré ni pé wọ́n ti ṣòbò yẹ̀yẹ̀. Àṣẹ mi ò tẹ̀, àṣẹ spirit mi o, orí mi pé gan. Wọ́n ṣòbò yẹ̀yẹ̀. Òbò yẹ̀yẹ̀ tí wọ́n ṣe, òun náà fi jẹ́ kí ìyà tó jẹ Dorcas lẹ́kọ̀ọ́ kó jẹ Dorcas torí wọ́n ṣòbò yẹ̀yẹ̀. Ìwọ tó bá dẹ̀ ti lè ṣòbò yẹ̀yẹ̀, ó possible kó má dá ẹ lóhùn, kí ìyà díẹ̀ díẹ̀ kan máa jẹ́